Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
About my beautiful princess comedian. But I know she want to make a clarification about Baba Ijesha.
No, not really. Mo ti ń follow ẹ kúrọ̀lẹ́ mà. So ẹ má bínú. I just need to request to be in your live video because I've been following your like videos for a while now. You understand? And but mo ṣẹ̀ṣẹ̀, I just like joined now. I don't really know what you were discussing. You understand? But I believe a lot of this morning mo post àwọn videos kan. So alẹ́ yìí báyìí mo rí a lot of what do they call it, messages ṣóyè yín. So bí mo ṣe rí pé ẹ wà online, mo wò pé maybe I should request, bóyá tẹ bá tí bá request, bóyá ẹ máa rí. So now àwọn like àwọn videos táwọn bloggers mi post, and I'm sure bóyá ẹ post nínú ẹ̀ lánàá, you understand? Àwọn kí ló ń porúkọ ẹ̀ tó ń send me message pé mẹ́ni yẹn mi bá fi kíní ẹ̀ sílẹ̀, like kí n bo nọ́mbà ẹ̀. Mo wò pé bóyá àwọn understand the pé bóyá wọ́n rò pé bóyá àwọn evidence court ni àwọn yẹn. I don't have a case pẹ̀lú Bàbá Ìjẹ̀ṣà. Government ló ní case pẹ̀lú ẹni court. Anything tí mo bá post sórí page mi nípa anybody tó bá attack me. Now, it's not a secret ń pé Ìyábọ̀ Òjó went out of her way when this wahala started láti yẹmọ try and fight for the fact that they were trying to sweep everything under the carpet. But like I said, Ìyábọ̀ is not my kò ṣe kòríkòsùn mi. She doesn't owe me anything. She just did it as a colleague. Ó ti yé yín, which one or two colleagues also supported. They came out. You understand, ma? So I cannot sit down and watch all these people now. Kí n sọ pé nítorí pé mo fẹ́ dákẹ́, ẹ mọ̀, mo ò fẹ́ ṣe wàhálà pẹ̀lẹ́yìn kọ̀ọ̀kan and allow them kọ́ máa ṣe, kọ́ máa sọ gbogbo nǹkan tó ń sọ, kọ́ máa ṣe fídíò.
Mi wàhálà rárá. O lẹ́mi wàhálà rárá.
Mo mọ̀ pé mo ò lẹ́mìí wàhálà, but wọn ò lè máa lò ó against mi pé nítorí pé wọ́n mọ̀ pé mo ò lẹ́mìí wàhálà, wọ́n believe pé táwọn bá ń stress mi, táwọn bá continue láti máa post àwọn nǹkan táwọn post, èmi máa wà frustrated. So I just felt today enough is enough, because lady yẹn sent that message to me on 30th of April. Òun ni mo ṣe need láti send ẹ̀. I'm going to send you the whole chat. Ṣó yé yín? Ìgbà tí mo ṣe ń kúrò ní police station lẹ́nìí náà tí ń sọ pé à pé Yomi ń tag mi, ẹ̀mí ó ń sọ̀rọ̀, ó ń sọ pé, "Princess, this is evidence," ń pé girl yẹn sọ pé èmi fóun. Mo ń gbọ́ tí girl yẹn ṣe voice note. Mo wá wò ó pé, how dumb can you be? Somebody said I paid her to lie against herself when she's not sick. That's what she said. That's what he posted.
You mean
So that's what he put. I saw it this evening, and I from time, even when Iyabo was always like angry about the things, I was angry as well. But I just feel like Yomi Fabiyi is not the court. You understand? He's not the judge. He's not the lawyer. Why are we going to, you understand, expend energy on? But when I saw the one he did today, Princess said, the lady said Princess paid her. No, there's a video that he posted. Mo rí nírọ̀lẹ́ yìí ni. Mo rí. And the lady
Complicate issue right now.
Pé ẹ má ẹ tiẹ̀ ní sùúrù náà o. The lady sent me a message which I think
Kì í ṣe pé tó yẹ ṣẹlẹ̀ ṣẹlẹ̀ lánàá àbí ìjẹta.
Yes. Now, lady yẹn ti send message yẹn láti April 30. She sent me those messages. But like I said, I just felt that for you to say that Baba Ijesha harassed you sexually and raped your child November 2020, and you are supporting the guy, there must be something. Ṣó yé yín mà?
Olórí lórí gbogbo òkè ní ẹ̀ ọ máa sọ̀rọ̀ lọ.
Why are you That was why I felt like, why is she? I was surprised until, if you see the chat, I didn't delete anything. But I'm going to even send you a video of the whole chat because me, mo bá ṣe ń send videos to Instagram. Me, the mo bá ṣe ń send voice note to Instagram.
So when I called two or three people láàárọ̀ yìí, when I was worried pé báwọn tí wọ́n wá sọ pé kí n òun ni mo ṣe lo fóònù mi bí mo ṣe lò yẹn láti fi record because mi really mọ̀.
You should continue to answer Yomi Fabiyi. He just want to work you up.
Not answer him.
You know, He just looking for attention.
Yes. I am not even a Sherry, he can do whatever he wants to do. There's action and consequence. I am saying that particular girl, I heard the voice note saying that, oh, and Princess actually paid me to say those things. So it is summer. I paid you to lie against yourself.
Who said that?
The girl who sent that message, the message that you have.
Okay, okay, Twist here.
Thank you. And that was because this afternoon she called. Because I blocked her my phone. She called my
Because she was pé ó reveal gbogbo.
Why I revealed it is because Yes, she was.
Gonna happen. Eh?
And why I revealed it is simple, ma. Fine. She sent the messages to me 30th of April. And in May, she insisted that other people that Baba Ijesha has raped, including the people he has harassed, three people he raped, three people he harassed. Pé àwọn fẹ́ rí mi, they wanted to see me. Do you understand? And I told her, why do you want to see me? Do you understand? Because they come to the Panti, wọ́n máa ń wá bẹ̀. And when they see me, wọ́n máa kọ̀ sáré wá bá mi, ah, ẹ jọ̀ọ́ mà, a fẹ́ bẹ̀ yín mà. Mo ní please stay away. But I don't understand. Ó wá send me ní, she introduced herself. If you listen to the voice notes, ma, pé this is me, blah, blah, blah. She came with her group members. I said, okay. I don't know what she wanted. If you look at the time when she sent me the message, ẹ rí pé àárọ̀ ló send me message, alẹ́ ni mo tó dá lóhùn. And then she said in her group, when she opened up that Baba Ijesha had sexually harassed her, other people in the group now started coming forward.
Police station wọ́n lọ sọ fọlọ́pàá ibi tẹ́ ti fún lówó náà.
Emma, èmi wá sọ fún pé, you know what I now told her? I said, if Baba Ijesha truly raped your daughter in November 2020, Because, yes, that lady said Baba Ijesha raped her sister.
Who said that?
Nǹkan tó kọ́kọ́ sọ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
So, when she wanted a meeting with me, mo ò lápọn, mo pe lọ́ọ̀yà mi pé à ẹni báyìí báyìí ní èèyàn mẹ́fà, èèyàn mẹ́ta tí Baba Ìjẹ̀ṣà rape àtẹ̀yàn mẹ́ta tó sexually harass, wọ́n làwọn fẹ́ rí mi. My lawyer now said, ah, okay. I said, I want us to go together. My lawyer was busy. My lawyer said I should go with someone else. I should make sure I don't go alone. I'm gonna send you the full chat. You will see the way they were like, àwọn wọ traffic, àwọn máa tó débẹ̀. Èmi ṣáà ní pé mo ti wà ń bẹ̀. Nígbà tó wá débẹ̀, wọ́n rí pé wọn ò rí mi, ó ṣẹ̀ṣẹ̀ wá pè mí, mo ṣẹ̀ṣẹ̀ wá lọ. When I got there, Chemo, I kept on telling her, why tó ṣe fẹ́ rí mi? She said because the people that he raped, àwọn mẹ́ta yẹn, wọ́n were afraid láti come out because ọmọ group ẹ̀ ni wọ́n. So she wanted to add me to that Baba Ijesha's group and I said, no way, don't add me. That is when she now said she will be sending me the voice notes that those people sent to the group. Do you understand? And I said, if you send the voice notes, what if they are not telling you? He now said the voice note of Baba Ijesha himself, báwọn fi rí ní Pàǹtí. So mo kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló mú ẹ record conversation ìwọ àti Baba Ìjẹ̀ṣà? Mummy, ṣé ẹ̀ gbọ́ mi?
Okay, let me Ask you, Princess, let me break in there. If I thought you are paid for the girl to lie on Baba Ijesha, then she's a betrayer.
You don't even hear what she's saying. Not to lie on Baba Ijesha. She said I paid her to lie that.
Then she should be arrested for libeling.
She said I paid her. Ma, she said I paid her to lie that her daughter was raped and she was harassed. Did she ever say that? Did she ever go to the police? No. Her voice shows, everything shows that she came. Then other people that were harassed, that she sent their voice note to me. Please, how did I see them? How did I pay them? I never gave this lady ₦1. It was when I saw that, Emo, òun wọ mọ́tò, òun náwó. When I was leaving, Domino's láti pàdé. Ìgbà tí mò ń kúrò, ó gbé ọmọ kékeré kan dání bí ọmọ one plus. I wanted to give the child money. Ọkàn mi wá sọ pé ẹni yìí má fún lówó. I now bought pizza fọ́mọ yẹn. Ṣóyè yín, èmi ni mo sanwó pizza yẹn, mo ní kó gbé fọ́mọ yẹn, mo lọ, mo filẹ̀, òjò ń rọ̀gọ́ lọ́jọ́ yẹn. Kí ló dé tí àwọn mẹ́fẹ̀ẹ̀fà ò complete? Ó wá ṣàlàyé, ó wá play voice note ẹni tó sọ pé ẹ̀rù ń bà òun, òun ò tí ì ní èèyàn kankan, òun dẹ̀ fẹ́ kó ṣì máa lòun nínú industry, pé torí ẹ̀ lòun ò ṣe lè wà. You understand? Ọ̀rọ̀ ẹni tó sọ yẹn, nítorí ó mọ̀rọ̀ Ìyábọ̀ mọ́ ló ṣe ń bí mi nínú. Ó wá sọ pé Ìyábọ̀ ń try láti bribe òun. Meanwhile, what happened was, bá tí mo kúrò ń bẹ̀, mo sọ fún Ìyábọ̀ pé nǹkan báyìí báyìí ni girl yẹn sọ. Ìyábọ̀ wá ní à, if she's afraid ní pé wọ́n ti threaten ẹ̀ pé wọ́n ò ní fún ní roles, she should not worry, she should say the truth. If she's a good actress, tóun bá ń ṣe movie tòun, òun á pè. Are you there, ma? But as usual, wọ́n ń try láti, mo wá sọ pé ẹjọ́ ń bọ̀, níbo ni mo ti mọ̀ ẹ́ rí? O send message sí mi, o introduce ara ẹ̀, o ṣẹ̀ṣẹ̀ send voice note, o send the each person tí wọ́n á molest, o send the pictures wọn, o dẹ̀ send àwọn ọ̀rọ̀ tó sọ. Ẹ jọ, ṣé àwọn yẹn mo túmọ̀ wọ́n? Then if I paid you money, you don't need to say it. Wàá kọ́ post owó tí mo fún ẹ, or better still, wàá post the conversation èmi àti ẹ. Ṣé ó yẹ yín mà? Nǹkan tí mo ṣe block ẹ ni pé I was not happy with the fact that ó ní wọ́n rape ọmọ òun, but ó sọ pé bọ́mọ yẹn ṣe délé, ọmọ yẹn ò clean up, ọmọ yẹn gbé mess yẹn délé. Òun wá pè Ìjẹ̀ṣà lórí phone, òun bu ìgbà tóun wá lọ bàjá ńlé ẹ̀, ó wá bẹ òun. And I said you couldn't stand up for your own daughter. Ìgbà yẹn ni mo ti.
The voice note ẹ wà lọ́dọ̀ mi.
Ẹ tí ì rí the complete one, and àwọn mi mo rí nírọ̀lẹ́ táwọn kọ́kọ́, the voice note does not, àwọn voice note mi ṣe dáadáa.
Yes, I've spoken to you, mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀. If you know how social media works, these people know it's true. All they are saying are true, but they just want to pull your aggression. That's what they are doing.
Sherry ma, I don't bloody care for that again. If I will not, you know what I won't do again? I will not sit back and allow them shit on me or shit on my reputation. I will protect my daughter and all my children to any length. If they stand for him, mo mọ̀ pé ẹlòmíì inú wọn ọkọ ẹ̀ ń bọ́ ọmọ ẹ̀ sùn, wọn ò lè sọ. Ẹlòmíì bàbá wọn bá wọn sùn. I know for a fact. I don't need to join issues with them. But when I saw that video, the video you had already sent, voice note you had already sent, you are now saying somebody paid you. Who paid you? You said I paid you. That is why I asked you. Paid you pẹ̀lú owó wo? Nígbà wo ni mo pay ẹ? Kò mọ̀ pé níbi tá a wà, CCTV camera wà níbẹ̀. So, tí bá fún ẹ lówó, ọmọ rí, èló ni mo fún ẹ? Kí ni mo ní kó fi ṣe? Gbogbo chat ẹ̀ bọ́mọ ẹ ṣe lọ sí pàǹtí tó fẹ́ lọ give testimony. Tó ní wọ́n.
The thing I hate about Nigerians.
It's not Nigerians, ma. Sorry, ma. It is not Nigerians. It is Yoruba people. Please, I am not sorry to say this.
The voice note yẹn ò lè gbé jáde to defend the allegation.
Ó lè jẹ́ kí n gbé jáde nìyẹn. Ṣé mo ẹni tí ó wá bá mi and I kept on, you know what? Ṣé mo pé mo send the number DPP sí? Because ó sọ pé ẹ̀rù ń bà òun láti lọ give testimony ní pàǹtí because òun lòun máa ń kó owó lọ bribe àwọn ọlọ́pàá on behalf of Ìjẹ̀ṣà. Ó ní sọ tóun bá wọ ọbẹ̀, ó ní wọ́n máa tètè rí ojú òun. Mo wá fún ní nọ́mbà ẹ wo chat. I'm going to send the whole chat to you like a video.
I told you that one number is paying the police 5,000 naira.
Òun ló ń gba owó, òun ló ń mọ bó ṣe ń ná, but òun sọ pé tóun bá lọ sí pàǹtí, that if she enters, the two people she's giving money to, they will see her. Pé so ṣáwọn lè lọ give testimony níbòmí. Mo wá send ẹ ní nọ́mbà èèyàn méjì, is in that chat. Mo send ẹ ní nọ́mbà Lọlá DPP, mo dẹ̀ send ẹ ní nọ́mbà Atlanta, mo tún send ẹ ní nọ́mbà Sisiara. Mo ní if you wish to go forward with your testimony, call DPP. If you do not wish to go forward, call Atlanta or Cecilia so they can provide a therapist for your child and the other people that were raped. Ṣó yé yín mà? And then she said, oh, òun kóun lọ, but she doesn't have credit on her phone that day. She even munched the remaining credit, but I resolved it myself. You said to me, Baba Ijesha used you to be campaigning against me in the media. You said to me, he had a meeting with you. You sent me very voice notes here for díẹ̀ ni mo kọ̀ sílẹ̀. You said because of your guilty conscience, you felt that he has done it to you. That was how you knew when he told you nípa àti pé the reason he said the reason that I want to tarnish his name is because I begged him to sleep with me and he refused. Ní pé òun wò pé èmi rí yàmàyàmà. That statement ló jẹ́ kó òun mọ̀ pé Ìjẹ̀ṣà was lying. So I said to her, number one, I have done a video, I think 2 months ago, stating it clearly. I never had anything to do with Baba Ijesha sexually. I will never. It's not that one. He came to me for help and I rendered that help. I will accept any fault for being nice, for being naive.
For pé mo sìyàn lọ sísàlẹ̀ fún 4 to 5 minutes. Kọ́ tó bá wọn anybody yìí kò sọ, tó bá dìgbà tí wọn mo fẹ́ mọ bọ́yì máa ṣe. Ní pé mo sìyàn lọ sísàlẹ̀ torí ara mi ò yá. Wọ́n wá bá mi lé and he was upstairs for 5 minutes pẹ̀lú ọmọ yìí ló fi ṣe nǹkan tó ṣe. So I will accept any blame pé oore níwọ̀n kò yẹ kí n ṣoore dé level yẹn, fine. But I will not sit down again and watch one nitwit go online to say, how dumb can you be? I will call you and give you money to lie against yourself and your daughter. And you, how much will I give you?
Open the Ó ti kó bá rẹ̀.
Àwọn stupid idiot people.
So ó gba owó ènìyàn jẹ́.
Hello. You can just imagine. And in those voice notes, there are six victims. I'm going to post another voice note now. I think I Opener has posted it, but I'm going to post the full voice note. Kelly, do you understand?
Yeah.
Am I wrong? Yeah, I'm going to post it. Wípé Baba Ijesha that can sleep with his own sister's daughter. Ẹ jọ̀ọ́, who are people's children? Bẹ́ẹ̀ ni mo sọ. So, and kò ń ṣe pé voice note nìyẹn. Phone call òun àtẹlòmíì nìyẹn. It's not a kò ń ṣe kan tó wà hidden. And àwọn èèyàn kan wà nínú industry. Ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú o. I've never come on your program before. I am really upset that nítorí pé mo dákẹ́, àwọn èèyàn rò. I know I'm not stupid. His case is with the government, but people going online trying to smear my name, I won't sit for it again. I think I have tried enough. Èèyàn ni mí, ẹ̀jẹ̀ ló ń ràn through me. So I'm going to start calling names, and if I'm lying, wọ́n máa mọ bọ́ tó bá lè wá online. Tí Màmá Rainbow bá lè wá online, want to be, it is my decision. Once the person is owó, wọ́n ti 2002. Èèyàn ti ń ṣe nǹkan for 20 years. Ẹ̀yin mọ̀ sí, ó ti ṣe fẹ́yàn tẹ̀ mọ̀ ẹ̀dẹ̀dá. Mo dẹ̀ ní kẹ́ lọ sí Pàǹtí, ó ní wọ́n máa dá ẹ mọ̀. Mo dẹ̀ fún ẹ ní nọ́mbà ibi tó máa lọ. Ẹ jọ̀ọ́, tí n bá fẹ́, and kò ń ṣe pé voice note nìyẹn. Fún
Mo rí ẹnìkan lénìí tí wọ́n bá ti play lè tán, máa play tẹnìyẹn. Ẹni yẹn sọ yí pé àwọn èèyàn wọn ò lọ wo Bàbá Ìjẹ̀bú, wọn ò lọ wo Bàbá Ìjẹ̀ṣà jàre. Àwọn èèyàn ò lè lọ. Ẹ má blame àwọn èèyàn tí ò lọ. Nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà ṣe, pedophile ni Bàbá Ìjẹ̀ṣà ṣe. Bàbá Ìjẹ̀ṣà ṣe ọ̀rọ̀ pedophile ló ṣe. Ó máa lè kéèyàn kan máa sọ pé, ah, ọ̀rẹ́ pedophile ló ń lọ yẹn. Káwọn èèyàn rí, ah, yanni ìwọ náà fẹ́ kán rí ẹ pẹ̀lú Bàbá Ìjẹ̀ṣà. Ẹ rí pé ijọ́ tí Yọ̀mí jáde, ó bí gẹ́ẹ̀ kan jáde síta, ó ní Yọ̀mí ti bóun sùn yìí, ó force òun, ó rape òun. Ẹ mọ̀ pé àwọn tó ń ṣọ̀rẹ́ rape, àwọn náà ló máa ṣọ̀rẹ́ rapist. Ṣẹ́yìn ò mọ̀ ni? Àwọn ọlọ́mọ máa ṣọ̀rẹ́ ara wọn. Ṣé kò yé yín? Máa wò ó.
Kọ́ lòun àtẹlòmíì nìyẹn. It's not a kò ń ṣe kan tó wà hidden. And àwọn èèyàn kan wà nínú industry. Ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú o. I've never come on your program before. I am really upset that nítorí pé mo dákẹ́, àwọn èèyàn rò. I know I'm not stupid. His case is with the government, but people going online trying to smear my name, I won't sit for it again. I think I have tried enough. Èèyàn ni mí, ẹ̀jẹ̀ ló ń ràn through me. So I'm going to start calling names, and if I'm lying, wọ́n máa mọ bọ́ tó bá lè wá online. Tí Màmá Rainbow bá lè wá online láti wá sọ nǹkan tí ó ṣẹlẹ̀ nígbà tí ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀. Màmá Rainbow, Ọláìyá Igwe àti Ṣokotí, ẹ béèrè lọ́wọ́ wọn. Ìjẹ̀ṣà put a call to them. Alẹ́ ló pè wọ́n, láti Pàǹtí ló ti pè wọ́n ní alẹ́ from 9, táwọn ọba ti close, táwọn ọ̀gá ọba máa fi sínú ọ́fíìsì, ó máa làjẹ́s aṣọ tuntun everyday. Ó mi ò bínú títorí pé, well, mo wò pé ibi tó lóun ò sí èèyàn wà ń bẹ̀. Ó pè wọ́n. When she called me, nígbà tó pè mí, my first reaction was, wọ́n ní pé ó sọ pé ẹjọ́ ẹ bá òun bẹ Princess, aláàánú òun ló jẹ, òun dẹ̀ ti ṣe òun ṣẹlẹ̀ dẹ̀. Mo ní no ma, àgbàlagbà ní, mo dẹ̀ respect yín. Ó láti sọ nǹkan tó ṣe ṣóyè yín. By the time tí mo ń láti ṣàlàyé fún wọn, Mama Rainbow nearly fainted. Mama Rainbow is alive. Tí bá ń pa irọ́ kọ́ wá. When I told Shokoti and Ọláìyá Igwe, in fact, Ọláìyá, I couldn't see him, but the man was trembling because ó náwọn ọ̀rọ̀ kan tí mi tiẹ̀ lè sọ.
But I had to tell them. Ṣóyè yín mà, ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹni tí ó dẹ̀ voice note tí mo máa post lẹ́yìn fídíò yìí, mo máa post voice note ẹni yẹn, phone call yẹn. Ṣé veteran actor ni ẹ ṣàmọ́ ẹni tó ń pè ní Arikuyeri? Òun àti this same stupid silly Elizabeth. Ẹ mà ẹ tó bá tí case bá ti tán, òun tẹ̀ máa láìpẹ́ láti mọ̀ mí jù báyìí lọ. Ìgbà yẹn ní ṣe mo brain mi kọ̀ sí pé what the heck? You kept on saying àwọn tó ti rape, àwọn tó ti rape dẹ̀ send voice note. Okay, ó rape àwọn. Ìmí sọ pé kò rape òun bọ̀, ó harass òun, fẹ́ bá òun sọ ẹ̀ mọ̀. Àwọn mẹ́fà. Mo dẹ̀ ní kẹ́ lọ sí Pàǹtí, ó ní wọ́n máa dá ẹ mọ̀. Mo dẹ̀ fún ẹ ní nọ́mbà ibi tó máa lọ. Ẹ jọ̀ọ́, tí n bá fẹ́ bribe ẹ, ṣé mo máa fún ẹ nọ́mbà DPP?
Ẹ jẹ́ ká play voice note.
Confidently ni mo wá sọ pé tí o bá fẹ́ lọ, if you don't make up your mind to go, no problem, but make sure pé o pe Aunt Landa or kò pe Sisi Yara.
Àwa máa play voice A máa bá wọn play voice note yẹn.
Kò béèrè fún therapist, it will be free. Ó lóun ò lówó, mo ní free ni. Tí n bá ń purọ́, Aunt Landa wà láyé, Sisi Yara wà láyé. Mo wà ní company àwọn people yẹn lọ́jọ́ yẹn, àjọ pé ni ọmọ ẹ tó sọ pé ó ń bọ̀ fún therapy dà, ó ní à wọ́n nǹkan kan ṣẹlẹ̀ sí lọ́nà, wọ́n gba fóònù ẹ̀, ó tiẹ̀ ti sóhun bóyá message ní látọ̀dọ̀ Ọlọ́run pé káwọn máa lọ.
Secretary Bàbá Ìjẹ̀ṣà.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. So bó ṣe sọ pé à àmì nìyẹn látọ̀dọ̀ Ọlọ́run pé káwọn máa lọ ìgbà kan. You don't force a victim to come out. You claim you've been raped, you claim your daughter have been raped. Well, if you come out, fine. If you don't come out, it doesn't affect anything. So ti yé yín mà, because ìwọ kọ́ ló gbẹ́jọ́ wá sí ìjọba. If you that was why first video tí mo ṣe, mo sọ pé if you have been molested or harassed or assaulted by Baba Ijesha, come out. Àwọn ẹlòmíì tó DM mi, they've been raped but not by him. Wọ́n mention àwọn ẹlòmíì, mo dẹ̀ wọ́n pé ìyẹn wọ́n máa ní láti lọ report. Ẹ̀yin mẹ́fẹ̀ẹ̀fà tẹ wá sọ pé ó molest ẹ̀yin ẹ̀, ó harass ẹ̀yin mẹ́ta, ó assault ẹ̀yin mẹ́ta, mo fún yín ní nọ́mbà ẹni tẹ máa lọ bá àti ibi tẹ máa lọ. Òun ló wá ń ṣe bí agbọ̀rọ̀ dùn. Ìgbà yẹn ni mo wá bèèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé tó jẹ́yàn méjì, ló wá fi ṣàlàyé pé ẹni tóun pè sister òun yẹn, ọmọ òun ni, òun tètè bímọ, òun ò dẹ̀ fẹ́ kọ́ mọ̀ nínú industry, because ìgbà tóun join wọn, òun rí i pé téèyàn bá ti bímọ, àwọn ọkùnrin lè má rí ilé ìfẹ́ máa lò fún iṣẹ́. Ó ní so ọmọ bíbí inú òun ni. Ó ní bọ̀tọ̀ ọmọ yẹn fẹ́ slow díẹ̀, pé ó sharp náà bọ̀ kò tètè develop. Mo wá ní òkè. Àwọn yòókù.
Sexual molestation.
Thank you. Ó ní ó harass òun, ó fẹ́ rape òun. Ó ní bọ̀tọ̀ ọmọ yẹn ó rape yẹn ni. Ọmọ yẹn dẹ̀ lọ́lé bẹ́ẹ̀ ló sunkún wá bá wọn pé mummy, kí wọ́n wo nǹkan tí ẹ wo nǹkan tẹ́ jẹ́ kóun jó òun rí. I'm going to send you another voice note. I'm going to post another voice note where another guy in Baba Ijesha's group was now accusing her. Òun náà ló send phone call wọ́n sí mi. Èmi ò kúkú mọ group wọn. Ní pé ìgbà tí Baba Ìjẹ̀ṣà rape ọmọ ẹ̀ ní November, why tó ṣe wá ló ń defend ẹ̀, tó ló ń ba pé lọ́yà, òun ló bá pe the first lawyer tó wá, òun ló ń gbójẹ lọ́bẹ̀. Yes, ẹni yẹn wá accuse ẹ̀, ló wá níyẹn kò rí bẹ́ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé nígbà tó jẹ́ pé òun ti wò pé òun ló máa help òun, tí nǹkan dẹ̀ rí bẹ́ẹ̀ yẹn, kó má dàbí pé àwọn àti pé ìgbà tóun bí pé ṣó ṣe eléyìí, pé ọdún òun ti ṣe tòun, ṣé ó ṣọ̀bù tó lóun ò ṣe, òun believe ẹ̀ pé bóyá ó ti change. Mo wò pé ọmọ tàbúrò ẹ̀yẹn dẹ̀ nìyí, ìyẹn ti ṣẹlẹ̀ years ago. Àwọn other people tó ń jáde, ẹni tó ní ó rape ní Máfolúkù, àbẹ́ni tó rape kò as far back as 2002. Èèyàn ti ń ṣe nǹkan for 20 years, ẹ̀yin mọ̀ sí ó ti ṣe fẹ́yàn tẹ̀ mọ̀ ẹ̀dẹ̀ dákẹ́. The first time tí Ìyábọ̀ sọ pé kí lọ wo chat yín, you were talking that Baba Ijesha came to your house kìnnìkan kìnnìkan at night. I was laughing. Mo ní pé àbóyá torí pé màmá máa ń sọ ìsọkúsọ gan, àwọn èèyàn lè máa take it as yẹ̀yẹ́, but ẹni tó bá mọ Ìjẹ̀ṣà ti mọ̀ pé modus operandi ẹ̀ nìyẹn.
Ọlọ́run.
That's the way.
Kò tó sì mí kó tó yọ kó wọ́n bí mo ṣe.
Wọ́n ṣe máa ń ṣe nìyẹn.
Kò tó sì kó tó yọ.
Kò ní láti pa irọ́ mọ́. Kò harass èmi rí, wọn ò bí aláya ìdáwó máa ń sọ ni pé ah, princess kò harass èmi rí o, but èyí tó ṣe fún ọmọ tó rape ọmọ ẹjọ́, ṣé kò tó torí? Yomi is using power of social. I don't care what you see. Really, it doesn't matter what he's doing. It really doesn't. My own is I'm tired. They cannot be bringing up my name, stressing me, threatening me, going talking rubbish. And that one said, the one lady yesterday, her video was also forwarded to me saying, ha, she was there several occasions when I strip myself naked. When I heard, okay, when I stripped myself naked and I begged Baba Ijesha To come and sleep with me. I'm like, wow, how dumb can you be? Are we doing what do they call this thing? Kí ló máa ń pè kíní? Is it threesome àbí twosome? Sorry, I'm sorry, I don't really know. But báwo ni you say you were there? Ó wà ń bẹ̀ tí mo bọ́ra mi sí òwò tí mo ń bẹ̀yàn. Are you sick? The person in question did not attack me. So why are you attacking me? You think if you are attacking me, if you're talking rubbish or you are chatting shit, you think what he has done?
Mo ń gbọ́ yín, kò sí.
Níbo lẹ lọ tẹ́lẹ̀?
Mo lọ tọ̀ ni nígbà mo fẹ́ tọ̀ ara.
Okay. No, mo ní pé when the lady mi ìbá tiẹ̀ máa sọ̀rọ̀, wọ́n forward video sí mi, ṣe mọ̀ pé lady yẹn sọ pé ìṣojú òun báyìí several times mo ti bọ́ra mi sí òwò pé kí Ìjẹ̀ṣà bá mi sùn. Really? Ìjọ́wò làgbàlagbà méjì máa fẹ́ bá wọn sùn, wọ́n wá pẹ́lẹ́ kẹta pé wá witness nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. I don't understand. Wọ́n ti ká ẹ pé irọ́ ló ń pa. Ó ti bẹ̀bẹ̀ pé ó mọ̀ pé irọ́ ló ń pa. Òun purọ́ ẹ wọ́n fẹ́ Princess ẹ jọ nítorí Ọlọ́run. Níbo lèmi àti ẹ ti fẹ́ra? Ó ní one evidence, ó ní ẹni tí ẹ̀ ń tì torí ẹ̀ sọ̀rọ̀, ó ń bẹ̀bẹ̀, but ẹ̀yin lọ síta, ẹ̀yin ń da ọ̀rọ̀ rú, ẹ wá rò pé mo máa dákẹ́. Ó ń bẹ̀bẹ̀, Princess jọ tara mi sí Ọlọ́run. Tí bá fẹ́ ti ara ẹ sí Ọlọ́run, àwọn non-entity nitwit kan máa sọ pé èmi bọ́ṣọ tèmi fún ìwọ tèmi rí àzọ̀ rẹ pé kí n help. Tó bá jẹ́ pé mo tiẹ̀ bọ́ṣọ mi fún ẹ, kò ní dùn mí, kò yé yín. But ẹ tún wò lọ́nà kejì. I never dated him, never, never. But if somebody is dating somebody, does it give them the right to rape that person's child? That means that most of those people tó ń ṣe kínní àti girl yẹn fúnra rẹ̀, that means pé bàbá tó bí wọ́n ń bá wọn sùn nìyẹn, because your mom is sleeping with your dad. So definitely it has given your dad opportunity to sleep with you. Use your sense. Don't be stupid. I won't sit back. I did this video. I just wanted to join your life so that receipt tó ní, receipt yẹn tó ní yẹn ní pé mo fún òun lówó, ó máa lọ gbé jáde. But voice note yẹn gangan, because ẹni yẹn náà ọmọ group Ìjẹ̀ṣà ni. Ìyẹn wá ń bá wípé, ah, he did it to your child and you stayed. That was my first reaction too. It was irritating in November. Ah, ó gbọ́mọ yẹn lọ sọ́sítì, ní à Ọlọ́run ló tiẹ̀ yọ pé kò kú mọ́ ẹ lọ́wọ́, ó ṣáà sọ gbogbo ẹ̀ don ṣẹ́mọ̀. So after a week, we were still chatting.
Even if you dated him, is that an excuse for molesting?
Ẹ wò bá, if I dated him, it's not an excuse, but let's not even use me. If for the example, e no fit happen. E no fit happen. If I date anyone or I sleep with anyone, it is my body. I'm not a stupid, I'm an adult. I have a decision. I can be with any man that I want to be with. It is my decision. Once the person is okay with it. You can't force something down my throat. And you can't now go, ah, mo bọ́ra sí òò níṣojú, mo kọ́ pé, ah, mo bọ́ra sí òò níṣojú ẹ̀. So, àwọn mélòó la wà mẹ́? Èmi ìwọ àti Ìjẹ̀ṣà. Ṣé mi wọ èmi àti ìwọ àti Ìjẹ̀ṣà ní Ìjẹ̀ṣà fẹ́ bá sùn? Ìyẹn number two. Number three. Ṣé àwọn èèyàn tó ń sọ pé ó rape wọn, àwọn tó jáde? Ẹ jọ, even ẹ̀yin tẹ́ sọ pé ó wá ṣe, ẹ jọ, ọmọ ọdún mélòó ni yín gbà tó ṣẹlẹ̀? Ṣọmọdé ni yín ni? Ẹ ń ṣọmọdé now. Now between the age of 7 to 60. So ẹ lè sọ pé èèyàn yẹn pedophile mà. Àwọn serial rapist normal rape anybody, any age, anywhere. Ṣóyẹ yín? Ó ti ní case ẹ̀. Ó ń sọ pé òun kò wish, which it is he told me. Ṣebí the evidence is there pé kí n jọ kí n sin Ọlọ́run lára òun, kí n kò assume pé iṣẹ́ èṣù ni. But mi ò kàn lè assume pé iṣẹ́ èṣù. Iṣẹ́ èṣù tí àwọn tó mọ̀ tẹ́lẹ̀ ń pè, òun ló jẹ́ kó continue. That's why I'm going to post that voice note. Kẹ́lẹ̀ mọ́ since way back when it started. They were aware. Some of the old actors were aware. Do you understand? That was why when I posted, I said I don't want to tag some people. They were aware. But tó bá ṣe síbòmíì, wọ́n máa ní àókàn wà bẹ́ẹ̀. Ó máa ní èdè ló ń dí òun. Ma, I am not even saying, that's why I didn't generalize Nigerians. In Yoruba land, when a man sleeps with his daughter, wọ́n á sọ pé èdì ni. When a brother sleeps with his sister, wọ́n á sọ pé ẹ̀fún ni.
When a family member sleep with his niece, wọ́n sọ pé assassin ni. Yorùbá have name for everything instead of solution to everything. They have excuse for everything instead of solution. You are not coming at me telling me, "Ah, why don't you forgive him?" Ṣègbọ́n Ọlọ́run forgive. Oh, dẹ̀ fi mí lẹ̀ tọ́lọ́run ò bá forgive me. Oh, dẹ̀ fi mí lẹ̀ kó fẹ́ sọ̀rọ̀ lé ayé ẹ̀. Fẹ́ sọ̀rọ̀ lé ayé ẹ̀, kó gbàdúrà kó ṣẹlẹ̀ sí ọmọ ẹ̀ àti àrọ́mọdọ́mọ ẹ̀ dé ìran kẹrin kí wọ́n bóyá máa react. Ó wá ń lọ, ó ní wọ́n fún ẹ ní owó. Ìjọ yẹn mà ẹ mọ̀ kan tó jẹ́ kí n block ẹ̀. Ó ti ń bá mi chat, ó ń send àwọn voice note. So mo wá send number ibi tó máa lọ. I sent it to her on May 5. You will see it in the chat. This the whole day, the second day, the third day. When she responded, ló ní ẹ ó ṣá ó ti sọ̀rọ̀ owó ẹ tẹ owó tẹ ní credit ìgbà kan òun náwó mọ́tò gan bọ́mọ òun ṣe fẹ́ lọ give testimony ní kí ló ń porúkọ ẹ̀ pàǹtí. Òun ti ìyẹn Elizabeth, òun máa like láti mọ̀ mí ju báyìí lọ lẹ́yìn èmi.
Ó àràǹdì ọmọ òun lẹ́kọ̀ọ́ wá.
Yes, ní pé òun wò pé ẹ ó ló rape ọmọ òun, ó dẹ̀ ó harass òun, ẹ òun á wò pé lẹ́yìn gbogbo case òun máa like láti mọ̀ mí dáadáa, pé Ìjẹ̀ṣà náà sọ ó sọ pé mo lawọ́ o ìgbà kan àwo kan. When I now got home, tí mo sọ fún lọ́ọ̀yà mi, lọ́ọ̀yà mi sọ pé kí n wà careful. Ṣóyè yín mà mo ní òkè. But níjọ́ tí wọ́n wá lọ ṣe fídíò tó ń sọ pé, ah, the child is 24, wọ́n abort fún ẹ mọ̀, trying to twist the story, make it sound better to their ears. Whether you rape a 74-year-old woman or a 24-year-old man, rape is rape. À ń bèlè torí the child is 14, she's not 24. It's very obvious. I didn't need to argue that age with them. She now sent me a message saying, "Is it true the child aborted?" Mo wá sọ pé, "Ah, what kind of question are you asking me? You shouldn't be asking me that as a mother." Reason tí mo sọ bẹ́ẹ̀ ni pé reason tí mo kí lẹ sọ mà?
Wèrè kan ó ní pé kí n má tọ̀ kí n ṣe tàbí ilé.
Ẹ fi wọ́n lẹ̀.
Olóbò lọ́wọ́ ìyá ẹ̀.
Ó sọ fún mi pé wọ́n ní ìwọ ń sọ òun béèrè foolish question lọ́wọ́ mi. Reason tí mo fi dá lóhùn bẹ́ẹ̀ yẹn ni pé you are asking me as a mother, you that your child was raped and she ran home to you, and all you could do was you went to the guy's house, you shouted at him and you left. Ẹ jọ ṣé yà ni? That was why I blocked her. Ó wá fi nọ́mbà mi pè mí. Ẹ òun rí pé ẹ block mi, ẹ òun kọ́ ni kò ń béèrè. Mo ní wáyé tó ṣe máa béèrè foolish question lọ́wọ́ mi nígbà tó rape ọmọ ẹ tí ò lọ jọ? Ṣé mo béèrè foolish question lọ́wọ́ ẹ? Ìwọ ló mọ nǹkan tó rí tó fi jókòó gbí pé àìmọye obìnrin tó ń rape ọmọ wọn tó lè jókòó sílé ọkọ wọn, àìmọye ẹni tí pásítọ̀ rape ọmọ ẹ̀ tí wọ́n dẹ̀ ṣì ń lọ church, àìmọye, àìmọye. I know a lot of people tó ń DM mi tó ń sọ pé kìíní. So èmi ò ọ̀rọ̀ court nìyẹn. Court ní case wọn lọ́tọ̀. Evidence nǹkan tí mo fi online, nǹkan tó send sí mi, nítorí mo ti rí pé ó ní kébékébé ni ló jẹ́ kí n post ẹ̀. Kò affect nǹkan tó fẹ́, èmi kọ́ ló bá ní kébé.
Pé I play voice note ẹ̀ lánàá, wá fẹ́ wá tó nẹ̀lé ẹ lórí.
No, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó wá sáré pè, ṣe mọ̀ pé mo ti block ẹ̀, so ó pe lọ́ọ̀yà mi. Ó wá sọ pé kí lọ́ọ̀yà mi jọ kó ní pé kí n yọ wọn. Lọ́ọ̀yà mi wà court, lọ́ọ̀yà mi dẹ̀ mọ̀ nítorí ó ti bá wọn sọ̀rọ̀. Ṣó ti yé yín? Lọ́ọ̀yà mi wá wà court. Ìgbà tó wá rí pé òun ò lè reach wọn ló fi lọ bá Yọ̀mí. Ẹ dẹ̀ mọ̀, you already know ní pé èèyàn tó yẹ pé òun gan kò ní nǹkan tó fẹ́ ṣe tẹ́lẹ̀, tó bá ti rẹ́ ni àṣebàjẹ́ ń wẹ́ ni kúra ni. For me, mo kàn wọ́n pé nǹkan ohun ẹ̀ ò post, ìwọ ló ní page ẹ̀. The moment mo wá rí ẹ, Princess said kinní kan, mo wò pé why is my name in your mouth? Why you this bloody excuse for a mother? Why is my name in your mouth? Your daughter was wèrè wèrè mà wèrè tó wà ní ojú títì. Tí ẹ bá ṣe ọmọ ẹ lábàrá àbùyìn jẹ. Wèrè tó wà lẹ́gbẹ̀ẹ́ títì, wèrè ya bọ́sẹ̀ tó fárí fún, tó ti ya wèrè for more than 15 years, tẹ bá súnmọ́ ọmọ ẹ̀, àbùyìn jẹ. Ẹ wá sọ yín di, ẹ sọra yín di because of nǹkan tẹ fẹ́ jẹ. Ó wá mention orúkọ mi.
Yes, me is out of his senses. I don't think it's normal again.
Ẹ wo, ẹ fi òun lẹ̀, ẹ fi lẹ̀. Gbogbo nǹkan tó bá àrà tó bá wùn, ẹ jẹ́ kó máa dá.
Ṣó ti yé yín? Láńre ìgbà tó ń bẹ́ẹ̀ mi tó ní kíni mo ní tẹ́ra mọ́ o, abánidá ò ní bá ní débẹ̀. Kọ́mà.
But tí ẹ bá tiẹ̀ wá, mi ìmọ̀ wá tó fi ń tẹ̀kẹ̀ yín tó wá kù ní Island. Adéyọ̀ is a very quiet man. Ó ní Island event planner. Òun ló yìnbọn ẹ̀ bàbá yìí. Ṣé kókò gba hòtẹ́ẹ̀lì, ó fi sílé ọkọ àti àti kó ìyàwó ọmọ ẹni tó fẹ́ bí mo ṣe bọ́ ṣe gbé case bàbá bàbá yìí. A ní pé èèyàn is a sex beast.
Fídíò yẹn ni mo kọ́kọ́ wò nígbà tí ó sọ pé Ìyábọ̀ tó sọ pé have I gone, mo ní à ní pé I know Esabod, ah, tí màmá bá ń sọ̀rọ̀, àwọn ìsọkúsọ tó máa sọ, etí mi máa ń ho, èmi dẹ̀ ní mi lọ́kàn mi tiẹ̀ lọ́kàn ẹ̀ action ó ti pọ̀ jù fún mi, ẹ̀mí mi máa ń ṣe gìjàgìjà ni. Òun ló wá sọ pé kí n lọ wo fídíò yẹn. It was over 2 hours. Mo wá wò. So the next time tẹ ṣe fídíò tí Ìyábọ̀ come online ni mo wá wò. Ó wá ń sọ pé ó wá ń dárúkọ Ìyábọ̀, as in I am pissed. You know why? Ìyábọ̀ only ó dìde bí abiyamọ ni, kò mọ èèyàn tí ó kíní yẹn ṣẹlẹ̀ sí tó fi kọ́kọ́ dìde. Ibi tẹ́tí máa kó yọ ní sẹ́ẹ̀ Ìyábọ̀ tó ń tó díkẹ́ àti Tóyìn ayé máa kù ẹ́, wọn ò mọ ẹni tó ṣẹlẹ̀ sí tó fi dìde o. Ẹ̀yìn ìgbà tó dìde ni wọ́n find out pé èmi ni. Ẹ máa wò, for you to know I and Ìyábọ̀ were not even close. Ẹ mọ̀ kó tó sọ fún mi ni, ó ní pé, "Princess, make sure everything you will tell me is the truth." Ó ní because tí bá rí irú ẹyọ kan báyìí nínú kan tó sọ fún mi, ah, máa bẹ́ẹ̀ fà. Ṣó ti yé yín mà? I now told her that kò nídìí kí n purọ́. If you can come down to the mainland, wá wá wò, ẹ mọ̀ ọ̀rọ̀ yẹn ò ṣe máa sọ lórí fóònù ló fi wá wá. Now àwọn èèyàn bó ṣe ń bí Yomi ṣe ń attack ẹ̀ tóun reply, ṣó yé yín mà? Àwọn èèyàn pé Ìyábọ̀ tí ẹ ti pọ̀ jù, but Ìyábọ̀ ti rí àwọn nǹkan tí àwọn èèyàn mi ò ní ever rí, because they will never be published. Never. No human being will be able to see them, and if you watch them, kò sí ẹni tó máa wò ó àfẹni tó bá jẹ́ pé bó ṣe ya wèrè, ó tún ya wèrè nínú wèrè, ẹni tó bá ti ya wèrè mọ́ wèrè orí ẹ̀, because tí wèrè bá tó máa ṣe wèrè, tó bá ṣe ọmọ ẹ̀ lábàá, ó máa gé ẹni yẹn jẹ. Ó wá sọ pé Ìyábọ̀ sọ fún ẹ pé ẹ kí kóun lọ purọ́. Ìyábọ̀ tí o mọ̀. Ìyábọ̀ ni.
My sweet mama.
Ọ̀rọ̀ Ìjẹ̀ṣà yìí, ọ̀rọ̀ wọ́n kàn work out, wọ́n kàn work up case ni o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.